Culture is a way of life of a group of people. Ijebus are known for their rich cultural heritage infused in their language, songs, festivals, installation of kings and obas. Recently, the installation of new chiefs and Otunbas by Alayeluwa Oba Dr. Sikiru Kayode Adetona, Awujale and paramount ruler of Ijebu land, took place at the palace. Dr. and Mrs. Adetunji and Gbemisola Oredipe were newly conferred with the chieftaincy title Legon and Yeye Legon of Ijebu land due to their immense contribution.
I, Adetunji Adeleke Oredipe,
do solemnly swear.
Do solemnly swear.
That I will be faithful.
That I will be faithful.
And bear true allegiance.
And bear true allegiance.
To Ijebu land.
To Ijebu land.
Its people.
Its people.
Progress.
Progress.
Development.
Development.
And culture.
And cultures.
And to the office of Awujale.
And to the office of Awujale.
And paramount ruler of Ijebu land.
And paramount ruler of Ijebu land.
And at all times.
And at all times.
Promote.
Promote.
Protect.
Protect.
And defend.
And defend.
All traditional institutions.
All traditional institutions Attached to the office Of the Awujale.
attached. to of the Awujale. I.
I, Adetunji Adeleke Oredipe,
Further solemnly swear.
Further solemnly swear.
That I will be faithful.
That I will be faithful.
And bear true allegiance.
And bear true allegiance.
To the Awujale.
To the Awujale.
And paramount ruler of Ijebu land.
And paramount ruler of Ijebu land.
And in particular.
And in particular.
Remain loyal.
Remain loyal.
To the incumbent.
To the incumbent.
Of the office.
Of the office.
I shall.
I shall.
To the best of my knowledge.
To the best of my knowledge.
And ability.
And ability.
Support him.
Support him.
In all his endeavors.
In all his endeavors.
For the peace.
For the peace.
Unity.
Unity.
Stability.
Stability.
Integrity.
Integrity.
Solidarity.
Solidarity.
Well-being.
Well-being.
Prosperity.
Prosperity.
And development.
And development.
Of Ijebu Kingdom.
Of Ijebu Kingdom.
And its people.
And its people.
As chief.
As Otunba.
Oh, sorry, as Otunba.
As Otunba.
I pledge my support.
I pledge my support.
For.
For.
And loyalty.
And loyalty.
To the Council of Otunbas
To the Council of Otunbas of Ijebu land.
And at all times.
And at all times.
Contribute my best.
Contribute my best.
To the activities.
To the activities.
Of the council.
Of the council.
As may be required.
As may be required.
Of me.
Of me.
For the progress.
For the progress.
Of the council.
Of the council.
And the development.
And the development.
Of Ijebu land.
Of Ijebu land.
Kábíyèsí o, aláyé ọba wa, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kádé pẹ́ lórí o, kó dìgbà pẹ́ lọ́run, kí ọba pẹ́ títí, kíjọba rẹ̀ tù wá lára. Kábíyèsí o, ọba wa, ọba wa onínúure. Kábíyèsí
Ajoku fún wa rẹ, ajoku fún wa rẹ, kí n bá ṣe rẹ, ìkókó, kí n bá ṣe rẹ, ìka àtọ́, kí n bá ṣe rẹ, ìka àtọ́ àpẹẹrẹ pẹ̀pẹ̀rẹ̀, ìka àtọ́ àpẹẹrẹ pẹ̀pẹ̀rẹ̀. Adé ní yẹrí ọba, ẹṣin ní arọ ṣílé, àgùntàn ọjà ṣe wùsùn. Èdàrẹ́ ènìyàn ní fílà ẹ̀sùn jẹun, ní alámìhódó, ní sọ́lífà àti nípọn, kábíyèsí. Ajoku fún wa rẹ, ajoku fún wa rẹ, ajoku fún wa rẹ, kí n bá ṣe rẹ, ìkókó, kí n bá ṣe rẹ, ìka àtọ́, kí n bá ṣe rẹ, ìka àtọ́ àpẹẹrẹ pẹ̀pẹ̀rẹ̀. Adé ní yọrí ọba, òjò ní yọrí sàwárà. Ìpàtàkì ní yọrí òwúrọ̀ àtọ̀, ṣáfà ìmọ̀lá. Ajoku fún wa rẹ, ajoku fún wa rẹ, kí n bá ṣe rẹ, ìkókó, kí n bá ṣe rẹ, ìka àtọ́, kí n bá ṣe rẹ, ìka àtọ́ pẹ̀pẹ̀pẹ̀. Ọwá rọ́ọ̀ṣì, ọwá rọ́ọ̀ṣì.
Ọwá rọ́ọ̀ṣì. Ọwá rọ́ọ̀ṣì. Ọwá rọ́ọ̀ṣì. Ọwá rọ́ọ̀ṣì. Ọwá rọ́ọ̀ṣì. Ọwá rọ́ọ̀ṣì.
Ọwá rọ́ọ̀ṣì o.
Àṣẹ o.
Ẹ bá máa tẹ́ o.
Àṣẹ o.
Ẹ máa bọ̀ Ìwà ayé ìwé wọn gbé ọ̀rẹ́ náà rẹ.
Àṣẹ. A máa ṣẹ o.
Ẹ máa gbé wọn.
Àṣẹ o.
Ẹ máa gbé ọ.
Àṣẹ. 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 Àṣẹ.
Gbogbo wa pé ọ̀nà àwọn bá máa jẹ́.
A máa ṣẹ o.
Ìdí ẹ̀mí pé ẹ̀ṣẹ̀ wa.
Àṣẹ.
Ẹ ń pẹ̀lú balẹ̀ náà. Ẹ máa jọ ṣe pẹ́pẹ́.
Àṣẹ.
Pẹ̀lú ọ̀rọ̀ àṣẹ wa lọ́wọ́ ẹ.
Àṣẹ.
Èso máa ṣọ̀pọ̀ wá o.
Àṣẹ o.
Ìkí àwọn àdúrà o.
Àṣẹ.
Tó.
Àríwá.
Authority yìí wà. Tó kún fún ilé ìlọ́wọ́ yìí. Ìlànà ìlú kò wà lọ́wọ́ yìí. Ó gbọ́dọ̀ sáré. Àlàáfíà tó ọ̀. Ọ̀rẹ́ láti ṣe.
Ṣe ẹ bá fún wa. Ìgbà ọkọ̀ ọ̀gá òkè sọ̀rọ̀ òkè jẹ òkè sílẹ̀ òkè lẹ́yìn. Ọ̀rẹ́ Yorùbá. Ọ̀rẹ́ Yorùbá.
Àríwá.
Pé bàbá tẹ́ o.
Àṣẹ o.
Pé bàbá pọ̀ jẹ́.
A máa ṣẹ o. Àṣẹ o.
Ẹ o. Gbogbo nǹkan pẹ̀lú ṣe káàdọ̀ ṣé wàá lọ sí kàlẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìdílé àbá àríwá.
Àṣẹ, àṣẹ.
Àríwá.
Ìgbà ọlá, ìgbà òkè, ìgbà ìlọsíwájú ní.
Ìgbà òyìnbó dé ọ̀túnba lẹ́kọ̀ọ́. Ìgbà òyìnbó dé ọ̀túnba lẹ́kọ̀ọ́. Ìgbà òyìnbó dé. Ọmọ rẹ̀ nígbà òyìnbó dé. Ọ̀túnba lẹ́gàn.
Immediately after the installation, Otunba Legon and Yeye Legon moved to the reception where the celebration took place with friends and family members.
Ó kú eye mi o, ó kú eye mi. Bá a bá dọ̀rọ̀ rẹ̀, ọ̀nà ìfàkìrẹ́ mi lọ́wọ́ ya ọ̀rẹ́ mi. Ọmọ bá wọ́n ti máa dáàbò ọjọ́ ọ̀yà ẹlẹ́gbẹ́ àbálágbé o.
There were speech and presentation from different groups appreciating the newly installed chiefs.
Thank you very much. No. Yes. Ẹ ṣe ẹjẹ ṣe àwọn tí àwọn ti jáde dà. Some people came to me the other time.
Thank you. We are from Enugu State. Ambrose and Tunde from Enugu. Princess has joined us. Hello. I want to tell you that Ọ̀túnba Legon has two traditional titles in Enugu State. Ẹ pàtàkì fún wọn. Two traditional titles. In fact, we gave them traditional title before Ijebuland gave the traditional title. So we are the number one. So with love from us in Enugu, we say we want to present this token to you, joined by our Princess Adesina. Please, this is from our hearts, from the bottom of our hearts. Congratulations, sir. Yeah, Auntie Otunba.
Who is a member of our board of trustees. I know how he performed there, and I wish him good luck in his life, entire life. God bless you.
Yèyé Lẹ́gàn, mo kí ẹ. Gbogbo ẹgbẹ́ Bọ́bagùntẹ́ ló kí ẹ. Lẹ́gàn, wàá ṣoríire. Yèyé Lẹ́gàn Gbémisọ́lá, ó ti ṣoríire. Nígbà tẹ́ òrò bàjẹ́ sọ́mọ ẹnì kejì, ẹ ti ṣoríire. Orí bá mi ní kíkọ́ rẹ.
Gbèsè àgbà ẹ̀bẹ̀rẹ̀ lẹ̀ lóko lórí ìlú àbá rẹ̀ ẹ̀yà ní kò ṣoṣo kẹ̀rí rẹ̀. Ó kú eye mi o, ó kú eye mi. Bá a bá dọ̀rọ̀ rẹ̀, ọ̀nà ìfàkìrẹ́ mi lọ́wọ́ ya ọ̀rẹ́ mi. Ọmọ bá wọ́n ti máa dáàbò ọjọ́ ọ̀yà ẹlẹ́gbẹ́ àbálágbé o.
Àṣẹ ẹ bá fún.
Friends and family members have this to say.
I'm so happy for them. I'm grateful to God for bringing them up to this level. So I'm really happy for them because it's been since last year they should have done this, but finally they're able to do it today. So I'm happy for them.
I feel very happy for them, and I hope whatever they want to do for this place, that they'll be able to do it successfully in Jesus' name.
So I just want to encourage him to go to do more, you know, to go deep into whatever he's doing and to do more into whatever he has been doing for before he was chosen. So that is my word of encouragement, and I'm just going to pray for him that the Lord will see him through so that he can be blessing to other and people will see him as a role, I mean, as a role model, so that they can do better and our community will be better.
He's a good woman. Also, the daddy is a good father to us. So I wish them new, new things. Ìgbéga níbi iṣẹ́, gbogbo ibi tó bá dé kó máa rí
Him more success in his life.
And he's a philanthropist. He is so well known all over the world as a competent technocrat. And he has represented not only Ijebuland or Ogun State, but the whole of Nigeria and the international community as consultant in different countries of the world for the World Bank.
Otunba Adetunji Oredipe and Yeye Gbemisola Oredipe were full of appreciation on the new chieftaincy title bestowed on them.
So I just thank God for Kabiyesi in his lifetime to find it so convenient to install me as the Otunba Lagos second in the family. So it's a thing of joy for us as a family. It's a thing of joy for us at the Ijebu land, and it's something we should celebrate in the entire Nigeria. Thank you.
I feel good and I appreciate God for everything He has done for us.
Culture is indeed the way of life of a group of people.